Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé yín ga. Ọlọ́run, gba ọpẹ́ wa. Ọlọ́run ọ̀run, à ń lọ nínú ọ̀rọ̀ yín. Ọlọ́run, ẹ bá wa sọ̀rọ̀. Bíbí látètè kọ́ṣe sáà ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ọlọ́run tí wàá sọra rẹ jáde o, kí gbogbo ògo jẹ́ tìrẹ, kí ìdáláre ó jẹ́ tiwa, ní orúkọ Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Ní ọ̀sẹ̀ tí ó kọjá náà ni a ṣe apá 19 àkòrí tí a pè ní àìmọ̀ Ọlọ́run olórí àrùn, tí tòní yóò máa jẹ́ part 20, àìmọ̀ Ọlọ́run olórí àrùn part 20, nínú ìwé Ìṣe Àpòstélì orí 17 ẹsẹ̀ 23. Níbẹ̀ náà ni a ti mú àkòrí ọ̀hún wá, tí ó wí pé, nítorí bí mo ti ń kọjá lọ, tí mo wo wọn ní tí ẹ̀yin ń sìn, mo sì rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí, fún Ọlọ́run àìmọ̀. Ǹjẹ́ ẹni tí ẹ̀yin ń sìn ní àìmọ̀, òun náà ni èmi ń sọ fún yín. Ọlọ́run tí wọn ò mọ̀ náà ni Paul ń ṣe lálàyé fún àwọn ènìyàn Áténì, àwọn ẹlẹ́sìn. Bí ẹlẹ́sìn ti pọ̀ láyé lónìí, bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wà lónìí, tí ẹ ṣe bíi pé wọ́n mọ Ọlọ́run, ṣùgbọ́n wọ́n jẹ́ èèyàn tí ò mọ Ọlọ́run. N tí wọn ò mọ̀ òun ni wọ́n ń sìn. N tí wọn ò mọ̀ ni wọ́n ń sìn, torí wípé àìmọ̀ Ọlọ́run olórí àrùn ni ó ń dà wọ́n láàmú. Àyànfẹ́, ṣé ẹni tí ó ń pààyàn nítorí Ọlọ́run, ṣé a lè pé irú ẹ̀dá bẹ́ẹ̀ dọ́lọ́run mọ̀? Ṣé ẹni tí wọ́n fi sípò tí pé kí ó máa darí ìlú, tó ṣojú àwọn èèyàn kan, bóyá nílé ìgbìmọ̀ aṣòfin ni tàbí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ṣùgbọ́n tó jẹ́ wípé gbogbo owó tí wọ́n fi ń ránṣẹ́ pé kí ó lè lọ fi tún ìlú ṣe, owó tí ó wà fún gbogbo ènìyàn, tóun nìkan ń dá ná, tó kó gbogbo ẹ̀dà sápò, ṣá lè sọ pé irú ẹ̀dá bẹ́ẹ̀ dọ́lọ́run mọ̀? Kò mọ Ọlọ́run. Ó lè máa jórúkọ inú Bíbélì o, ó lè, in fact, ó lè pera rẹ̀ ní Kìrìsìtẹ́nì, ó lè pera rẹ̀ ní ẹlẹ́sìn kan tàbí òmíì. Àwọn èèyàn lè máa kan sára sí, ó lè máa lọ ilé ìjọsìn, àwọn èèyàn lè máa fojú wò bí ẹni wípé torí pé ó ti ń jórúkọ ẹ̀sìn kan, pé torí náà ẹlẹ́sìn ni, ó sì mọ Ọlọ́run. Rárá, mo wí fún yín wípé ẹlẹ́sìn ò dọ́lọ́run mọ̀. Páńṣẹ́sìn ò túmọ̀ sí pa àmọ́ Ọlọ́run. Àwọn tí ó mọ Ọlọ́run àti ń gbé yẹ̀wò tipẹ́tipẹ́, bó o la ṣe ń mọ̀ wọ́n, bó o náà ṣe jẹ́. Ṣé a lè sọ wípé àwọn ènìyàn tí wọ́n ń pa èèyàn torí Ọlọ́run, tí wọ́n ń pa ènìyàn nítorí ẹ̀sìn, àwọn tí wọ́n máa ń jìjà ẹ̀sìn, ǹjẹ́ a lè sọ wípé wọ́n dọ́lọ́run mọ̀? Irú ẹ̀dá bẹ́ẹ̀ ò mọ Ọlọ́run. Ṣé ẹni tẹ́ ti rò tó ti pẹ́ ní ṣọ́ọ̀ṣì dáadáa, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ tẹ́ sì máa ń bá àwọn ìwà ìbàjẹ́ kan tàbí òmíràn lọ́wọ́ rẹ̀, a lè pé irú ẹni bẹ́ẹ̀ dọ́lọ́run mọ̀ bí? Ṣé a lè sọ pé irú ẹni bẹ́ẹ̀ pé ó mọ Ọlọ́run? Rárá o, irú ẹ̀dá bẹ́ẹ̀ kò mọ Ọlọ́run. Ṣé àwọn tí wọ́n gbéjọ kalẹ̀ tó jẹ́ wípé àwọn ń gbowó dáadáa ní tiwọn, ṣùgbọ́n múwá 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 báyìí nílẹ̀kùn tí wọ́n máa ń dún ní pọ̀, wọ́n sáà ń gbà ní, ṣùgbọ́n wọn ò mọ bí a ti ń dá padà fúnjọ, wọn ò mọ bí a ti ń ran àwọn ènìyàn lọ́wọ́, ṣá lè sọ pé irú ẹ̀dá bẹ́ẹ̀ dọ́lọ́run mọ̀? Ṣé ẹni tí Ọlọ́run fún lọ́lá, tó fún lọ́lá, ẹni tọ́lọ́run bùkún fún, ẹni tó lówó tó di bọ̀rọ̀kìnní láwùjọ, ṣùgbọ́n láti ran ọmọ ẹnì kejì lọ́wọ́ ó nira fún, ṣá lè sọ pé irú ẹ̀dá bẹ́ẹ̀ dọ́lọ́run mọ̀? Kò mọ Ọlọ́run jàre, torí tó bá jẹ́ pé ó mọ Ọlọ́run ni, yóò mọ̀ wípé gbogbo ohun tọ́lọ́run ṣe fún ọ kìí ṣe torí ara rẹ nìkan, àyànfẹ́, torí àwọn ẹlòmíràn náà ni, torí àwọn tí ń bẹ láyìíká rẹ. Ẹ ò lọ́lá, ṣùgbọ́n ọlá rẹ kò sẹ́ni tó fi mọ̀. Olówó, kò sẹ́nìkan tó lè sọ wípé òun tẹ kọ́bọ̀ rẹ mọ́lẹ̀ rí. Gbogbo ohun tó dáa tó o ní, ǹjẹ́ o tiẹ̀ fi ṣàwọn èèyàn láwùjọ láyé àǹfààní kankan? Kí lóore tó ṣe fáwọn tí ń bẹ láyìíká rẹ? Ǹjẹ́ kìí ṣe pé bámúbámú ni mo yó, èmi ò mọ̀ bébí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan? Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ wọn ò dá Ọlọ́run mọ̀. Torí àkókò wa, àyànfẹ́, àwọn èèyàn tí ò mọ Ọlọ́run pọ̀ láwùjọ wa. Ẹ̀yin lè máa rò pé yàn Ọlọ́run ni ọ́n, torí pé wọ́n ń lọ ilé ìjọsìn, ẹ ti rò pé yàn Ọlọ́run ni ọ́n. Torí pé ẹlòmíín ti wọ aṣọ ẹ̀sìn sọ́rùn, ẹ ti rò pé èèyàn Ọlọ́run ni. Ẹ wàá máa rá bàbà níwájú wọn, ẹ máa rò pé èèyàn Ọlọ́run ni wọ́n, ṣùgbọ́n wọn ì ṣe èèyàn Ọlọ́run. Ẹ dákun, ẹ dá mi lóhùn. Ṣẹ́ni tí ó mú ènìyàn tó kún wẹ́lẹ́wẹ́lẹ́, tí ó fi orí rẹ̀ àti àwọn ẹ̀yà ara rẹ̀ tó rì wọ́n bọlẹ̀ níbi nínú ilé ìjọsìn kérò lè máa pọ̀, tó fẹ́ ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, tó wá di wípé ọ̀nà tó lè gbà fi ran Ọlọ́run lọ́wọ́ ni wípé kó pọmọ ẹnì kejì ẹ̀, kó pa ènìyàn Ẹlẹ́mìí bíi tiẹ̀ kó wá rì í mọ́lẹ̀ pé kó fi ṣe awọ́rò pé kẹ́wọ̀n èèyàn lè wá máa jọ́sìn. Ṣé irú ẹ̀dá bẹ́ẹ̀ dọ́lọ́ mọ̀? Ẹ dáhùn lóhùn. Ṣé irú ẹ̀dá bẹ́ẹ̀ mọ Ọlọ́run? Rárá, kò mọ Ọlọ́run. Ó kàn rò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n náà wọ́n ń ṣiṣẹ́ Olúwa lónìí, ṣùgbọ́n Ọlọ́run tí Olúwa tó ń ṣiṣẹ́ fún gan, àwọn gan pàápàá wọn ò dá mọ̀. Ẹ rí wípé ẹ̀sìn ò pé àmọ́ Ọlọ́run, ẹ̀sìn ò tí ì fọlọ́run hàn bí kò ṣe ẹni tí ó bá ṣetán láti gba Ọlọ́run. Ọlọ́run sì ti fira rẹ̀ hàn, ṣùgbọ́n ó kù sọ́wọ́ àwọn tí ó fẹ́ dọ́lọ́run mọ̀, ó kù sọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ mọ̀. Àwọn ará Áténì níbí wọ́n ń sin lọ́hùn, ṣùgbọ́n Ọlọ́run tí wọ́n ń sìn gan ni wọ́n ò mọ̀. Bó ni wọ́n ṣe wá fẹ́ tẹ́ Ọlọ́run lọ́rùn? Ẹni tí ò dọ́lọ́run mọ̀ tó sì lóun sin lọ́hùn, bó ló ṣe fẹ́ pa òfin Ọlọ́run ọ̀hún mọ́? Bó ló ṣe fẹ́ múnú Ọlọ́run ọ̀hún gan dùn? Ọlọ́run tó mọ̀ tó lóun sìn ẹ́ ó mọ̀, ṣe bí ẹni tó bá mọ̀ ló mọ̀ wá rẹ̀. Ẹni tó mọ̀ tó ló mọ̀ wá rẹ̀, ó mọ̀ pé baba ńlá arọ́ ni. Kẹ́nìkan báyìí kó má mọ̀ mí rí, ṣùgbọ́n kó lóun mọ̀ wá mi, tó lóun mọ̀ ṣe mi, ó lóun mọ̀ ohun tí mo fẹ́ràn àti ohun tí mo ò fẹ́ràn, kó sì mọ̀ mí ó. Ẹ rí i pé irọ́ ní pa. Ẹ̀yin kó tó lè sọ pé o mọ̀ wá èèyàn, kó tó lè sọ wípé o mọ̀ iṣẹ́ rẹ̀, o mọ̀ ìhùwàsí rẹ̀, o mọ̀ ohun tó lè ṣe, o mọ̀ ohun tí ò lè ṣe, dájúdájú ó kọ́kọ́ dẹ́nìyẹn mà. Ǹjẹ́ ẹ mọ̀ Ọlọ́run? Níbèrè tá à ń bira wa. Àìmọ̀ Ọlọ́run olórí àrùn ni, ó sì ń bá àwùjọ wa fira púpọ̀. Àìmọ̀ Ọlọ́run ó ti dorí gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú, ó ti da gbogbo ẹ̀rú. Àwọn ẹlẹ́sìn pọ̀ láyé ni wọ́n gbẹ̀sùn ìrù sórí, ẹ rò pé wọ́n mọ Ọlọ́run ni, irọ́ ni à ń pa o. Ọlọ́run tí wọ́n ń sìn wọn ò mọ̀ ọ́n. Àyànfẹ́, ọ̀pọ̀ wọn, Ọlọ́run tí wọ́n ń sìn gan ni wọn ò mọ̀, tí ọ̀pọ̀ wọn tí wọ́n sì ń wá Ọlọ́run kiri, wọ́n ń wá kiri nínú ẹ̀sìn, nínú ẹ̀sìn kan bọ́ sínú ẹ̀sìn kejì. Àwọn kan báyìí wọ́n máa pa àwọn èèyàn, wọn láwọn ń pa àwọn èèyàn sínú ẹ̀sìn. Ó dà bẹ́ẹ̀, ẹ̀ ń pa àwọn èèyàn sínú ẹ̀sìn torí wípé òye tó yé yín ni wípé ọ̀rọ̀ ẹ̀sìn dàbí ẹgbẹ́ òṣèlú kan tàbí ẹgbẹ́ òṣèlú mìíràn ni. Ṣé ló dàbí ẹgbẹ́ òṣèlú A àti ẹgbẹ́ òṣèlú B, pé ẹgbẹ́ òṣèlú A ò da, ẹ máa bọ̀ wá sí ẹgbẹ́ òṣèlú B. Bó ṣe rí lójú àwọn ẹlẹ́sìn nìyẹn. Ẹ̀sìn náà ń pa àwọn èèyàn wá ṣe, wọn ò pè wọ́n láti dọ́lọ́ mà. Àwọn gan ṣe ẹni tí ò mọ Ọlọ́run lè fọlọ́run hàn fẹ́ lòmíì. Jésù wípé afọ́jú ẹ̀ tí ń ṣe amọ̀nà fún afọ́jú, àwọn méjèèjì ẹ rí wípé wọn ò jọ ṣẹ́ra wọn ni, inú kòtò ni wọ́n jọ yọrí ẹ̀ sí, torí wípé afọ́jú ò lè ṣamọ̀nà fún afọ́jú. Ẹ ń bá ríran ló lè ṣamọ̀nà fàfọ́jú. Ẹni tí ò dọ̀lọ́run mọ̀ tó lòun fẹ́ fọlọ́run hàn ni, ẹbí gan pé kí ló fẹ́ fi àwọn èèyàn tó ju ẹ̀sìn lọ. Àìmọ̀ Ọlọ́run olórí àrùn, ó ń bá ọ̀pọ̀lọpọ̀ ọjà, ó ń bọ́kùnrin jà. Kò ní ṣe pẹ̀lú ọjọ́ orí o. Mo ti wí fún yín gba bẹ̀rẹ̀ àkòrí yìí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá pé kò ní ṣe pẹ̀lú ọjọ́ orí o. Ẹlòmíì ti lè dàgbà sí ṣọ́ọ̀ṣì kó ti wà ńbẹ̀ 20 ọdún, 30 ọdún, ẹ rí wípé ìwà náà ò tí ì kú ńbẹ̀. Bó o láti kíkí láti sọ ẹ̀ńtẹ́ni tó ti joyè díákónì obìnrin àbí díákónì ọkùnrin àbí alàgbà tí ò tiẹ̀ lè fi Ọlọ́run hàn yàn gan, ẹni àfijẹ́ alàgbà, ẹni àfijẹ́ díákónì obìnrin, ṣùgbọ́n tó jẹ́ wípé ìgbéraga ò tí ì fàyè rẹ̀ lẹ̀. Oníṣe ń pàṣẹ fólùṣọ́ àgùntàn wọn, wọ́n bá wàásù míì bí ò bá lára mu ni ó fàrígá, ni ó bínú pé rárá, àwa ò lè gba arú ẹ o, ẹ bá ń bí ṣó dọ́lọ̀ mọ̀. Kí wàá ní ìwúlò rẹ̀? Kí wàá ní gbogbo ìrìn àjò rẹ̀ lógún ọdún, 30 ọdún nínú ìjọ? Gbogbo ìgbà tó ń jókòó nínú ìjọ gan, àwọn ẹ̀kọ́ wo gan ni wọ́n ń kọ́? Ẹni ó wà nínú ìjọ lógún ọdún, 30 ọdún tí ò tí ì yí tinú ẹ̀ padà, ìgbéraga ò tí ì fàyè rẹ̀ lẹ̀, agídí yóò tí ì fi lẹ̀, irọ́ pípa ò tí ì jìnnà sẹ́nu rẹ̀, ó sì lóhun èèyàn Ọlọ́run, ó sì lóhun ọmọ Ọlọ́run, ó lóhun ẹlẹ́sìn Ọlọ́run ni. Àwọn kan náà bá kígbe Ọlọ́run kan ló wà, Ọlọ́run ò bímọ o, Ọlọ́run kò sẹ́ni ó bí, kò sì sẹ́ni kò sì bímọ kankan, Ọlọ́run náà la gbà fún. Ẹ wò wá ọwọ́ wọn, ṣé ó bá tọlọ́run gan mu? Wọn ò dọ́lọ́run mọ̀, wọn ò mọ Ọlọ́run wò, torí wípé olórí àrùn ń bẹ lára wọn. Àwọn Ọlọ́run yẹn gan àwọn ò mọ̀, nǹkan sìn òun ni wọn ò mọ̀. Ó ní nítorí bí mo ti ń kọjá lọ tí mo wo wọn ni tí ẹ̀yin sìn, mo rí pẹpẹ kan tí a kọ àkọlé yìí sí fún Ọlọ́run àìmọ̀. Ǹjẹ́ ẹni tí ẹ̀yin sìn ní àìmọ̀, òun náà ni èmi ń sọ fún yín. Wọ́n ń wá Ọlọ́run kiri nínú ẹ̀sìn kan bọ́ sínú ẹ̀sìn kejì, wọ́n ń wá kiri nínú ìwé mímọ́, wọ́n ṣe bíi pé ibẹ̀ ni ìyè àìnípẹ̀kún wà, ṣùgbọ́n gbogbo wọ̀nyí sì ń jẹ́rìí sí Jésù Olùgbàlà. Ẹ já wo ìwé Jòhánù, ìwé ìrere Jòhánù orí 5, ká wo ẹsẹ̀ 39. Gbogbo wọn ń wá inú ìwé mímọ́, wọ́n ṣe bí ẹni pé níbẹ̀ ni ìyè àìnípẹ̀kún wà.
Wọ́n ń wá Ọlọ́run kiri, wọ́n ń wá láti inú ẹ̀sìn kan bọ́ sínú ẹ̀sìn mìíràn, wọ́n ń wá kiri. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́, oríṣiríṣi ẹ̀kọ́ ni wọ́n ń gbé kalẹ̀. Ntójú wọn ò rí ni wọ́n ń wí. Gbogbo ohun tí wọ́n ń sọ nípa Ọlọ́run gan ò yé wọn, torí pé ńgbà àwọn ọmọ Ọlọ́run bò náà ṣe fẹ́ máa attribute Ọlọ́run gan. Ìwé ìrere Jòhánù orí 5 ẹsẹ̀ 29: ẹ̀yin ń wá inú ìwé mímọ́ nítorí ẹ̀yin rò pé nínú wọn ni ẹ̀yin ní ìyè tí kò ní pẹ̀kun, wọ̀nyí sì ni àwọn tí ń jẹ́rìí mi. Jésù Olùgbàlà ní sọ̀rọ̀ níbí. Ó ń bá àwọn alákatakítí ẹ̀sìn sọ̀rọ̀, ó ń bá àwọn tí wọ́n ti pẹ́ nínú nílé ìjọsìn, ó ń bá wọn sọ̀rọ̀. Àwọn kan ti pẹ́ ní ṣọ́ọ̀ṣì, síbẹ̀ wọn ò mọ ẹni tí Jésù ń ṣe. Ẹbí wọn pé ta ni Jésù gan, àwọn gan òkúkú mọ̀, wọn ò mọ̀ yàtọ̀ rẹ̀, wọn gan ò lè defend ẹ̀. Bí Jésù ti jẹ́ Ọlọ́run gan, wọn ò lè ṣe é lálàyé. Ọ̀rọ̀ ìdí mẹ́ta lọ́kan gan ò yé wọn. Ní tẹ́ lọ ń ṣe ní ṣọ́ọ̀ṣì ni wípé ká gbàdúrà, kádùá wa ó gbà, kọjá wa kó tà wàràwàrà, kíṣẹ́ wa ó tẹ̀síwájú, ká bímọ lémọ, ká níyàwó, ká sì kárítajé ṣe, nǹkan kọ́lé, ká ra mọ́tò, ká rè ìlú èbó. Ní tí wọ́n ń torí rẹ̀ lọ ṣọ́ọ̀ṣì ni. Ní tán fẹ́ gbà lọ́wọ́ Jésù ló gbé wọn lọ. Kì í ṣe tí Jésù fẹ́ tó títorí tí Jésù torí rẹ̀ wáyé wá ṣe gan. Wọn ò fẹ́ mẹ́ni tí Jésù ń ṣe, ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé oníṣẹ́ ìyanu ni, wọ́n sì mọ̀ pé aláàánú ni, wípé máa ń ṣàánú fún ọ̀pọ̀lọpọ̀, ó sì máa ń ṣiṣẹ́ ìyanu, kó ṣiṣẹ́ ìyanu láyé tiwa náà. Ìyẹn ló gbé wọn dèrò ilé ìjọsìn, ló gbé wọn dèrò ṣọ́ọ̀ṣì, ló gbé ọ̀pọ̀lọpọ̀ di èrò ẹlẹ́sìn kan tàbí òmíràn. Ká sáà máa rí nǹkan kan sáà máa sìn. Wọn ò mẹni tí ń ṣe ní tòótọ́. Sákéwù, Bíbélì sọ wípé ó fẹ́ mọ ẹni tí Jésù ń ṣe. Jésù rí ọkàn rẹ̀ ló fi pè é sọ̀kalẹ̀ lọ́jọ́ náà pé Sákéwù, yára sọ̀kalẹ̀ wá. Èmi ò lè ṣàìmọ́wọ̀ nílé rẹ lónìí o, torí lónìí nígbàlà wọlé rẹ o. Torí náà àwọn èèyàn ń wá nú ìwé mímọ́, Jésù bá wọn sọ̀rọ̀ ń bí ń bẹ̀yìn alákatakítí ẹ̀sìn sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ti pẹ́ ní ṣọ́ọ̀ṣì dáadáa tẹ́ ẹ̀ mọ̀, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé Bíbélì ọ̀hún ó ń wẹ lọ́wọ́ yín, ẹ kúkú ń kà á, ṣùgbọ́n òye yín, ẹ̀ ń wá nú ìwé mímọ́, ẹ ṣe bí ẹni pé ibẹ̀ ni ìyá ẹni pẹ̀kún wà, ó dáa, ẹ̀ ń wà, ṣùgbọ́n gbogbo ohun tẹ́ ẹ̀ ń wá yìí láti Genesis dé Revelation, ó ń sọ̀rọ̀ nípa Jésù. Lọ́sẹ̀ tó kọjá mo sọ fún yín, mo ní àtàwọn ìwé míì gan tí ó dé tí a lè sọ pé ẹ̀dà Bíbélì, táwọn kan ti lọ ka Bíbélì dáadáa, wọn ìwọ̀nba díẹ̀ díẹ̀ tán lè mú, wọn kọ́ lẹ̀, wọ́n jẹ àwọn nǹkan kan pọ̀ mọ́, wọ́n tún fi ṣàwọn ìwé míì. Àní síbẹ̀síbẹ̀ ẹ̀ẹ́rì kan nínú wọn tí ó sọ̀rọ̀ nípa Jésù, pé Jésù náà ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ̀ ń wá nú ìwé mímọ́, ẹ fẹ́ mọ Ọlọ́run, ọ̀nà kẹtẹ́sì lè fi gbà mọ Ọlọ́run, òun náà ni pé kẹ́ mọ Jésù lólúwa àtolùgbàlà. Ẹ̀ ń bá ti mọ Jésù ló mọ Ọlọ́run, ẹni tí ò mọ Jésù kò dọ́lọ́run mọ̀. Àyànfẹ́, mo ní Pọ́ọ̀lù tí ó sọ̀rọ̀ ní àyín nínú ìwé Iṣẹ́ Àpòstélì orí 17 yìí, tó ń bá àwọn ará Áténì sọ̀rọ̀ yìí, nínú ìrírí rẹ̀ ló ti ń sọ̀rọ̀, nínú ìrírí ìgbàlà tó ní nígbà tó ń pẹ̀lú dọ́lọ̀ mọ̀ lòye tó yé. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Paul náà ti wà nípò tí àwọn ará Áténì yìí wà rí, àyànfẹ́? Torí láti bí ọ̀sẹ̀ tó kọjá la ti sọ̀rọ̀ nípa àwọn ìwúlò mímọ̀ Ọlọ́run, àwọn ìgbáyégbádùn tí ń bẹ níbẹ̀, pé béèyàn bá dọ́lọ̀ mọ̀, kí ni àwọn nǹkan tí ó yọrí sí fún wa, pé ẹni tó bá dọ́lọ̀ mọ̀, àwọn nǹkan wo ló wà ńbẹ̀, àwọn nǹkan ayọ̀ wo ló wà ńbẹ̀, àwọn tí a rí gbà ńbẹ̀, àwọn ìtẹ̀síwájú tó wà fún àwọn tí ó dá Ọlọ́run mọ̀, tá lè sọ wípé reward, pàtàkì mímọ̀ Ọlọ́run àti èrè tí ó rọ̀ mọ́ ni a ti ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ wò láti bí Sunday bíi 3 sẹ́yìn wà báyìí, pé àwọn èrè wo ló rọ̀ mọ́, pàtàkì wo. Ẹ wò ó, nígbà tí Paul ń gbà kan rí, òun náà fìgbà kan wà nípò òpè, òun náà fìgbà kan wà nípò ẹlẹ́sìn, òun náà máa ṣẹ̀sìn púpọ̀ Paul nígbà náà, Sọ́ọ̀lù eléwu ènìyàn. Ẹ já lọ sínú Ìṣe Àpòstélì, ẹ já wò lórí 8, Act of Apostle, kó tó di wípé ó ń bá wọn sọ̀rọ̀ ní Áténì. Ní tí Paul ń ṣe, ó tó ń sọ, ó yé, ó dájú, tó lóun ti fìgbà kan wà nípò ẹ̀sìn, ó ti fìgbà kan jẹ́ alákatakítí ẹ̀sìn rí, òun náà ti fìgbà kan gbé ẹ̀sìn kárí. Ó máa pẹ́, Paul máa pẹ́ ní sínágọ́gù, ó máa pẹ́ nínú ẹ̀sìn àwọn Júù, ó máa pẹ́ gẹ́gẹ́ bí ọmọ Farisí, ẹ̀kọ́ Farisí máa yé, ṣùgbọ́n òye Ọlọ́run ò yé. Bí ẹ̀sìn ti yé Paul tó, bó ti mọ ẹ̀sìn tó, Paul ò dọ́lọ́ mọ̀ ńgbà náà, nígbà tó jẹ́ Sọ́ọ̀lù yìí. Ẹ máa gbọ́, ẹ máa wò ó nínú Ìṣe Àpòstélì orí 8, ẹ já wo ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3. Ó ní Sọ́ọ̀lù sì ní ohùn sí ikú rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n pa Stefanu, tó sọ Stefanu lókùúta panu wo, lẹ́yìn ìgbà tí wọ́n sọ Stefanu lókùúta panu, Saul was consenting unto his death. Ó mọ̀ nípa rẹ̀, ó lóhùn sí ikú rẹ̀. Lẹ́yìn ìgbà tí Stefanu tán sọ lókùúta pa tán, tẹ́ bá wo ní Ìṣe Àpòstélì orí 7, kẹ́ wo verse 59 rẹ̀, ó ní wọ́n sọ Stefanu ní òkúta, ó sì ń ké pe Olúwa wípé, Jésù Olúwa, Gba ẹ̀mí mi. Nínú ẹsẹ̀ 60 rẹ̀, verse 60, ó ní ó sì kúnlẹ̀, ó kígbe ní ohùn rara pé, "Olúwa, má ṣáà ka ẹ̀ṣẹ̀ yìí sí wọn ní ọrùn." Nígbà tí ó sì wí èyí, ó sùn. Ẹ wá wò ní orí 8 ní ẹsẹ̀ 1. Sọ́ọ̀lù sì ní ohùn sí ikú rẹ̀. Ní àkókò náà, inúnibíni ńlá kan dìde sí ìjọ tí ó wà ní Jerúsálẹ́mù, a sì tú gbogbo wọn kálẹ̀ já agbègbè Jùdíà àti Samaria, àfi àwọn àpòstélì. Ní ẹsẹ̀ 2, àwọn ènìyàn olùfọkànsìn sì di òkú Sífánù, wọ́n sì pohùn réré ẹkún kíkan sórí rẹ̀. Ní ẹsẹ̀ 3, ṣùgbọ́n Sọ́ọ̀lù ó ń da ìjọ ènìyàn Ọlọ́run rú, ó ń wọ ojúlé, ó ń wọ ojoojúlé, ó sì mú àwọn ọkùnrin àti obìnrin, ó sì fi wọ́n sínú túbú. Ẹ wò ó, Sọ́ọ̀lù ó mà dàrú ni nígbà kan, ẹlẹ́sìn ni, ẹ̀sìn ló ń jà fún, àwọn ajàfẹ́sìn nìyẹn. Ó ń da everywhere rú, ó ń da, ó máa ń lọ ojúlé sójúlé. Bí ó ti mú ọkùnrin ló mú obìnrin, kò sí eléyìí tó kàn án, kò mọ̀ yàtọ̀ láàrin ọkùnrin àtobìnrin. Ìwọ tó bá sáà ti sọ pé Jésù ló ń tẹ̀lé, tó ṣẹ̀sìn àwa Júù, tó bá wa ṣe akatakítí ẹ̀sìn, tó gba Ọlọ́run lọ́kàn yìí, tó sọ pé ọmọ ẹnìkan wà tí ń jẹ́ ọmọ Ọlọ́run, à òun tọ̀hún, ó ti wọnú wàhálà lọ́wọ́ Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù ń dà lúrú, ó gbà pé òun jà fọlọ́run. Ṣé Ọlọ́run máa ń dà lúrú ni? Ọlọ́run èé dojú nǹkan rú. Ẹ ń bá mọ Ọlọ́run yóò mọ̀ pé ìwà àti ìṣe Ọlọ́run ni pé kí ohun gbogbo kó wà lálàáfíà. Ẹ ń bá mọ ìwà àti ìṣe Ọlọ́run yóò mọ̀ pé Ọlọ́run kò fagídí mú yàn. Ọlọ́run ò nílò láti lé ọ kó tó mú ọ. Níbo ló fẹ́ ságbà? Bó o lẹ́sẹ̀ rẹ ṣe gùn tó tó ló fẹ́ sá kúrò níwájú Ọlọ́run, níbo ló ń sá lọ gan-an? Níbo ló fẹ́ sá dé tójú Ọlọ́run ò dé? Níbo ló fẹ́ sá dé tọ́lọ́run ò lè mú ọ? Ọlọ́run èé léèyàn kiri, Ọlọ́run ò lè fagídí mú ọ, àyànfẹ́. Torí náà, ẹ ń bá ti mọ Ọlọ́run tó mọ̀ pé Ọlọ́run èé ṣalágídí, irú ẹ̀dá bẹ́ẹ̀ ò ní hùwà gidi. Ṣùgbọ́n Sọ́ọ̀lù, ẹ̀kọ́ ẹ̀sìn ni wọ́n fi kọ́ ohun tó yẹnu òun náà, tí àwọn àrírí rẹ̀ ni ló fi ń bá àwọn Áténì sọ̀rọ̀, torí òun náà ti rí ìrírí ìgbàlà. Ó wá wo ìgbé ayé rẹ̀ nígbà tí ìgbé ayé rẹ̀ burú nígbà kan rí. Kò fẹ́ káyé àwọn ará Áténì náà ó burú bí ayé òun ti burú nígbà kan rí. Kò fẹ́ káyé wọn bàjẹ́ bí ayé rẹ̀ ti rí nígbà kan rí, torí pé màdàrú ni, eléwu ènìyàn ni, dójú ilé sójú ilé ni, ní máa ń pànìyàn kiri, ní máa ń ju àwọn èèyàn sínú túbú. Eléwu ènìyàn ni. Ó tún fẹ́ lọ rè lójú ọ̀nà Damascus. Ẹ máa wo nígbà tí ó ní ìbápàdé pẹ̀lú Jésù Olùgbàlà. Ẹ já lọ sí orí 9 bí Sọ́ọ̀lù ti di onígbàgbọ́. Ẹ máa wo Sọ́ọ̀lù di onígbàgbọ́, ẹni tí ó mọ Ọlọ́run. Nígbà tí ní orí 8 yìí, kò tí ì dọ́lọ́mọ̀, ẹ̀sìn ló mọ̀. Iṣẹ́ ẹ̀sìn àwọn Júù yé, ó yé Sọ́ọ̀lù dojú àmì. Ẹ̀sìn àwọn Farisí yé, ó yé dojú àmì. Ṣùgbọ́n ìmọ̀ Ọlọ́run ò yé, kò dọ́lọ́mọ̀. Ṣùgbọ́n lọ́jọ́ tí Sọ́ọ̀lù ó mọ Ọlọ́run gan, ta ni Sọ́ọ̀lù mọ̀? Torí mo ti wí fún yín pé nǹkan kan ni ó jẹ́ ọmọ Ọlọ́run wo, ọ̀nà kan ṣoṣo ló sì lè gbà padà mọ́ Ọlọ́run. Bó o ní Sọ́ọ̀lù ṣe do nígbàgbọ́, bó o ló ṣe di ẹni tó ní ìmọ̀ Ọlọ́run? Ẹ máa wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní orí 9. Ẹ jẹ́ á wò láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 6. Ṣùgbọ́n Sọ́ọ̀lù ó ń mí ẹ̀mí ìdẹ́rùbà àti pípa sí àwọn ọmọ ẹ̀yìn síbẹ̀ sí àwọn ọmọ ẹ̀yìn Olúwa. Ó tọ̀ olórí àlùfáà lọ. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 1 lẹ́ẹ̀kan sí kó lè yé wa dáadáa. Ṣùgbọ́n Sọ́ọ̀lù ó mí ẹ̀mí ìdẹ́rùbà, breathing out threatenings, ẹ̀mí ìdẹ́rùbà. Ó máa ń dẹ́ ẹ̀rù jẹ̀jẹ̀ ní Sọ́ọ̀lù, ẹ̀rù burúkú ni. N tí ẹ̀sìn máa ń kó sí ni lọ́pọlọ nìyẹn. Ẹ̀sìn á kó àwọn ẹ̀rù sáwọn èèyàn lórí. Ọ̀pọ̀lọpọ̀ báyìí ló jẹ́ wípé wọ́n bá ti lálàá lóru ògànjọ́, wọn ò lè sùn mọ́. Wọ́n bá ti régun lé bàbá wọn, pásítọ̀ wọn lókù tí wọ́n máa pè, wòlíì lókù tí wọ́n máa wá káàkiri, torí pé wọn gan ò tí ì ní mọ́ Ọlọ́run. Àwọn pásítọ̀ tó ń bẹ lábẹ́ wọn gan, wọn ò tí ì sọ wọ́n dọmọ Ọlọ́run. Àwọn ọmọ pásítọ̀ ní àwọn ìṣọmọ Ọlọ́run. Torí tó bá dọmọ Ọlọ́run, tí pásítọ̀ rẹ̀ bá fẹ́ràn rẹ̀, yóò fi Ọlọ́run hàn fún ọ. Bó o ní ó sì ṣe fi Ọlọ́run hàn ọ́, yóò fún ọ ní Jésù, yóò dojú rẹ kọ Jésù, gẹ́gẹ́ bí Jòhánù onítẹ̀bọmi bí ó ti ṣe àfihàn Jésù, kò ṣàfihàn ara rẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ rò pé tẹ́lẹ̀, ẹ̀yin oníṣẹ́ Olúwa, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, tẹ́ rò pé ẹ dọ́lọ́run mọ̀, irọ́ ni ò tẹ́ ẹ̀ mọ̀ Ọlọ́run. Torí ẹ̀ fọlọ́run hàn wọ́n, ara yín lẹ̀ ń fi hàn wọ́n, àfihàn ara yín lẹ̀ ń ṣe. Ọjọ́ ń bọ̀ tá a ṣàlàyé ń paṣẹ Olúwa dáadáa. Bí Jòhánù onítẹ̀bọmi wọ́n ti ẹ̀ wá bá wọ́n bí pé ẹ ṣé ìwọ ni Kristi náà ni, àbí ìwọ ni Mẹ̀sáyà náà ni, àtàní ọ̀gán wọ́n fẹ́ mẹ́ni tí ń ṣe? Ó ní rárá, èmi kọ́, èmi kọ́ ni ìmọ́lẹ̀ òun o, èmi kọ́ o, rárá o. Ẹni tí ń bọ̀ wá, ẹni ìmọ́lẹ̀ òun gan, ẹni òun gangan, okùn bàtà rẹ̀ òun ò tiẹ̀ tó tu. Kò fi ra rẹ̀ hàn.
Bí Jòhánù ti baptist àwọn èèyàn fún ìrònúpìwàdà tó mọ́wọn èèyàn ti rí gẹ́gẹ́ bí wòlíì ńlá. Jésù tiẹ̀ sọ wípé kò tiẹ̀ tún sí wòlíì míì tó tún dàbí Jòhánù onítẹ̀bọmi níran àwọn wòlíì, wòlíì tó ga jù rèé. Ṣùgbọ́n síbẹ̀ Jòhánù ò fi ra rẹ̀ hàn o. Jòhánù fi Jésù hàn àwọn èèyàn. Àwọn tí ó bá sì ti mọ Jésù, àwọn ni wọ́n dọ́lọ́run mọ̀. Ẹ máa wo ẹni tí Sọ́ọ̀lù rí o tó náà fi dọmọ Ọlọ́run. Ẹ máa wo ìbápàdé tó ní o. Ta ni Sọ́ọ̀lù pàdé rẹ̀ gan tó fi ní ìmọ̀ Ọlọ́run? Ta ló pàdé gan tó fi di ọmọ Ọlọ́run? Torí ó mí èmí ìdẹ́rùbà àti pípa síbẹ̀, fi pípa pípa ní kó máa pa Kìrìsìtẹ́nì kiri àti ríru wọn lákòókò yìí dáadáa, níran yìí dáadáa, tó jẹ́ wípé ìkan máa pa àwọn Kìrìsìtẹ́nì ni. Ṣùgbọ́n tí Ọlọ́run ti bá wọn pàdé, ẹnìkan ń wò mí lọ́wọ́lọ́wọ́ sì ń gbọ́ mi. Agbára ìgbàlà àti àjíǹde Kristi olùgbàlà kó wọ̀ ọ́ lára. Ìwọ náà kó di àtúnbí, kí ìwọ náà dọmọ àgbàlà, kó kúrò nínú ègbé ayérayé, kó sì bọ́ sínú ìyè ayérayé lórúkọ Jésù Olùgbàlà. Bó o ti ń gbọ́ mi, ọ̀rọ̀ tó ń gbọ́ ni ọ̀rọ̀ ìyè ni, ó sì ń ṣe ìbápàdé ayé rẹ, ó sì ń sọ ọ́ di ọmọ Ọlọ́run ọ̀gá ògo ní orúkọ Jésù Olùgbàlà. Ní ẹsẹ̀ kejì, ó ní ó béèrè ìwé lọ́wọ́ rẹ̀ sí Damasku. Ó lọ bá olórí àlùfáà, ló bá béèrè ìwé lọ́wọ́ rẹ̀ sí Damasku sí àwọn sínágọ́gù pé bí òun bá rí ẹnikẹ́ni tí ń bẹ ní ọ̀nà yìí, ìbá ṣe ọkùnrin tàbí obìnrin, kí òun lè mú wọn ní dídè wá sí Jerúsálẹ́mù. Ó sì ṣe bí ó ti ń lọ, ó sì súnmọ́ Damasku, lójijì láti ọ̀run wá, ìmọ́lẹ̀ sì mọ́lẹ̀ yí ká. Oh my God! Ìmọ́lẹ̀ tá à ń sọ nípa rẹ̀ ń nu o, tí Jòhánù ń sọ nínú ìwé ìrere Jòhánù orí 1 ẹsẹ̀ 8 pé òun kì í ṣe ìmọ́lẹ̀ náà o. Jòhánù kì í ṣe ìmọ́lẹ̀ náà o. John 1:8. Ẹ jẹ́ kí á wò yún ní pápá àpá kó tó di wípé wọ́n máa tẹ̀síwájú ibi tí mò ń kà lọ. Ìwé ìrere Jòhánù orí 1, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 8 rẹ̀. Ó ní òun kì í ṣe ìmọ́lẹ̀ náà, ṣùgbọ́n a rán wá láti ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà. Tá bá ní ìmọ́lẹ̀ náà ní ẹsẹ̀ 9, ó ní ìmọ́lẹ̀ òtítọ́ ń bẹ tí ń tan ìmọ́lẹ̀ fún olúkúlùkù ènìyàn tí ó wá sí ayé. Oh my God! A ṣe ń padà bọ̀ bẹ́ẹ̀, yóò yé yín dáadáa, yóò yé yín dáadáa. Ẹ jẹ́ á padà sí ìwé ìṣe àpòstélì yìí. Ó ní ìmọ́lẹ̀ náà, ẹ máa gbọ́, ó sì ṣe bí ó ti ń lọ, ó sì súnmọ́ Damascus, lójijì láti ọ̀run wá, ìmọ́lẹ̀ sì mọ́lẹ̀ yìí ká, ó sì ṣubú lulẹ̀. Ó gbọ́ ohùn tí ó fọ̀ sí i pé, "Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi?" Ó sì wí pé, "Ìwọ ta ni, Olúwa?" Olúwa sì wí pé, "Èmi Jésù ni ẹni tí ìwọ ń ṣe inúnibíni sí. Ohun ìrora ni fún ọ láti tàpá sí ẹ̀gún." Òun sì wárìrì, ẹnu sì yà á. Ó ní, "Olúwa, kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe?" Olúwa sì wí fún pé, "Dìde kí o sì lọ sí ìlú náà, a ó sọ fún ọ ní ohun tí ìwọ ó ṣe." Àyànfẹ́ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí, bí ìwọ náà bá lè ní ìbápàdé pẹ̀lú ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ tí a rán sí ayé, Jésù ti ṣe ìmọ́lẹ̀. Lọ́jọ́ tí Sọ́ọ̀lù bá pàdé, lọ́jọ́ náà ní òye ìgbàlà tó yé, lọ́jọ́ náà ní òye Ọlọ́run tó yé, lọ́jọ́ náà ló tó ní ìmọ̀ Ọlọ́run, ó sì di ọmọ ìmọ́lẹ̀. Jésù ìmọ́lẹ̀ òtítọ́ tí ń bẹ fún gbogbo ènìyàn. Torí pé lẹ́ẹ̀kan mo sọ fún yín pé ìmọ́lẹ̀ ni ìwé mímọ́ sọ fún wa ní ẹsẹ̀ 3 ìwé ìṣe àpọ́sítélì orí 9 yẹn. Ó sì ṣe bí ó ti lọ, ó sì súnmọ́ etí Dámọ́sì lójijì láti ọ̀run wá, ìmọ́lẹ̀ sì ìmọ́lẹ̀ yìí ká. Ẹ mọ̀ wo ta ni ìmọ́lẹ̀ yìí? Jésù ni. Jésù ìmọ́lẹ̀ òtítọ́ tí ń bẹ fún gbogbo ènìyàn tí ó fẹ́ mọ Ọlọ́run. Òun ni ìmọ́lẹ̀ òtítọ́ tó ń bẹ fún gbogbo ènìyàn tó fẹ́ mọ Ọlọ́run o, àti àwọn tí ó fẹ́ di ọmọ Ọlọ́run. Ẹ já wo ìwé Jòhánù orí 1 yẹn tí mò ń kà lẹ́ẹ̀kan, káwo láti ẹsẹ̀ 9 sí ẹsẹ̀ 12 ní pápá ká lè mú ọ̀rọ̀ ẹ̀ wá sí ìdánudúró. John 1, I will read from verse 8. Ó ní òun kì í ṣe ìmọ́lẹ̀ náà, ṣùgbọ́n a rán wá láti ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà. Ìyẹn Jòhánù la sọ̀rọ̀ nípa rẹ̀ ní ẹsẹ̀ 9. Ó ní ìmọ́lẹ̀ òtítọ́ ń bẹ tí ń tan ìmọ́lẹ̀ fún olúkúlùkù ènìyàn tí ó wá sí ayé. Gbogbo ènìyàn tí ó wá sí ayé ní ìmọ́lẹ̀ kan ń tan òtítọ́ fún o. Oh my God! Ó wá kù sẹ́ni ẹni tó fẹ́ gba òtítọ́ gbọ́ àtẹni tó fẹ́ dúró nídìí ayédèrú títí tí ó fi kúrò láyé. Gbogbo ènìyàn ni a fún ní oore ọ̀fẹ́ yìí, ìbáà ṣe Hébérù, ìbáà ṣe Gíríkì, ìbáà ṣe Hélénì, ìbáà ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìbáà ṣe Lárúbáwá, ìbáà ṣe Faransé, ìbáà ṣe oní èdè Gẹ̀ẹ́sì, gbogbo ènìyàn, àtàláwọ̀ funfun, àtàláwọ̀ dúdú, oore ọ̀fẹ́ kan ṣoṣo tá fún gbogbo ènìyàn, òun ni ìmọ́lẹ̀ tí ń tan ìmọ́lẹ̀ òtítọ́ tí ń ṣe Jésù Olùgbàlà. Now the decision is yours láti wá choose. Ṣé o fẹ́ dúró nínú ìmọ́lẹ̀ ni tàbí o fẹ́ dúró nínú òkùnkùn? Ìmọ́lẹ̀ òtítọ́ ń bẹ tí ń tan ìmọ́lẹ̀ fún olúkúlùkù ènìyàn tí ó wá sí ayé. Òun sì wá sí ayé, ẹ mọ̀ gbọ́, òun sì wá sí ayé, nípasẹ̀ rẹ̀ ni a sì ti dá ayé, ayé kò sì mọ̀ ọ́n. Ó tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ kò sì gbà á. Ní ẹsẹ̀ 12, ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn ni ó fi agbára fún láti di Ọmọ Ọlọ́run, àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Àyànfẹ́, iye àwọn tó bá wá gba orúkọ Jésù yìí gbọ́, àwọn ni ó di ọmọ Ọlọ́run. Iye àwọn tó bá gba òtítọ́ ìhìnrere yìí tí àwọn wàásù rẹ̀ fún wọn gbọ́, àwọn náà ni wọ́n di ọmọ Ọlọ́run. Jẹ́wọ́ náà fẹ́ di ọmọ Ọlọ́run? Ẹ wo ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 3. Torí Ọlọ́run yóò máa bá irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ gbé, àwọn tí wọ́n bá ti gba ìmọ́lẹ̀ sáyé wọn. Ẹ máa gbọ́, ó ní mo sì gbóhùn lákan láti orí ìtẹ́ ni wá, wọ́n wí pé, kíyèsí, àgọ́ Ọlọ́run wà pẹ̀lú àwọn ènìyàn, òun ó sì máa bá wọn gbé, wọn ó sì máa jẹ́ ènìyàn rẹ̀, àti Ọlọ́run fúnra rẹ̀ yóò wà pẹ̀lú wọn, yóò sì máa jẹ́ Ọlọ́run wọn. Àlàáfíà ni fún ọkàn rẹ, àyànfẹ́. Àìmọ̀ Ọlọ́run olórí àrùn part 20 ńlá gbéyẹ̀wò lónìí. Ǹjẹ́ o fẹ́ di ọmọ Ọlọ́run? Ǹjẹ́ o fẹ́ mọ Ọlọ́run kó sì sàn nínú àìsàn tí à ń pè ní olórí àrùn yìí tí ń ṣe àìmọ̀ Ọlọ́run? Fi ọwọ́ rẹ sókè àyà rẹ, sọ pé, Jésù ìmọ́lẹ̀ òtítọ́, mo ti gbọ́rọ̀ rẹ o. Ìwọ ni a rán sí ayé. Bíbélì sọ wípé ìwọ ni ìmọ́lẹ̀ òtítọ́ tí a rán sí ayé fún olúkúlùkù ènìyàn èyí tó fẹ́ bọ́, tó fẹ́ mọ Ọlọ́run, tó fẹ́ déjọba ọ̀run. Sọ pé, Jésù ìmọ́lẹ̀ òtítọ́, tẹ ìmọ́lẹ̀ sí ọkàn mi, má jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ ó tàn sí mi lára, gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ, gbà mí lọ́wọ́ àìsàn àìmọ̀ Ọlọ́run yìí, wò mí sàn kúrò nínú àìsàn ọ̀hún, jẹ́ kí n mọ̀ ọ́, kí n sì di ọmọ ìgbàlà ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Mo bá ràdúrà yẹn gbà, mo kí ẹ kú oríire o, torí wípé Kristi Jésù ti ṣiṣẹ́ ìgbàlà rẹ láṣẹ pé ó sì ti gbọ́kàn rẹ là. Ìwọ wá ilé ìjọsìn kan mìíràn tí ń porúkọ Jésù lójúlówó, kó sì wá Bíbélì kan kó wá ara kó máa kà á lọ́sàn àti lóru, kó máa dàgbà nínú ẹ̀mí. Béèrè lọ́wọ́ olùṣọ́àgùtàn tàbí ajíhìnrere tó bá bá pàdé nílé ìjọsìn ọ̀hún ní tó ń pè ní ìgbàlà ọkàn, ìsọdi mímọ́ àti agbára ẹ̀mí mọ́. Sì wí fún ọ wípé o fẹ́ dàgbà nínú ẹ̀mí nínú ẹ̀kọ́ Bíbélì, kí wọ́n máa fi òye rẹ̀ yé ọ. Bí ẹnikẹ́ni bá rí ohunkóhun láti bí mi, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó ń lọ lójú móhùnmáwòrán 08030778593 náà ni kí ẹ pè mí sí. Lọ́gọ́tẹ́ bá pè mí náà ni wọ́n gbé tí wọ́n sì dá yín lóhùn. Títí di ọjọ́ 8 tá a lórí ọ̀fẹ́ láti tún máa wòra wa, tá a máa pàdé lórí ètò yìí, ètò wa Ẹkú Ọjọ́ Ìsinmi, bí Jésù Olúwa ọba tí ì dé ni o. Mo kó yín sábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá yín gbé, kó máa bá yín wọlé, kó máa bá yín jáde. Títí dìgbà náà, lèmi Benjamin Olúwa wà lẹ́yìn ọmọ akíyẹyẹ tí ń sọ fún yín pé àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín.